Àlọ́ olóńgìní ti gàjà o, lẹ́kúnlé olóńgìní ti gàjà o. Ojú mi ti tó lé, ojú mi ti tó kó ṣẹ́rí nílé àgọ́dọ̀. Ojútẹ́lẹ̀ TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútẹ́lẹ̀ TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútẹ́lẹ̀ TV má yìí kò tiẹ̀.
Láìpẹ́ ni ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Fẹ́mi Jimoh jáde tó sọ̀rọ̀ tó fọ́n rere, tí ọkùnrin náà ké gbàjarè yìí pé ọ̀rọ̀ tí òun kò mọwọ́ òun kò mẹsẹ̀, òun náà ni olùdásílẹ̀ ìjọ Mountain of Fire, ìyẹn ìjọ tí òun ti ń ṣe pásítọ̀ tẹ́lẹ̀, ìyẹn Dr. Daniel Olùkọ́yà àtàwọn ìsọ̀gbé rẹ̀ torí ẹ̀ rán òun lọ sí ẹ̀wọ̀n ọdún 9 gbáko. Nínú ọ̀rọ̀ tí Pásítọ̀ Fẹ́mi Jimoh bá ọkùnrin oníròyìn orí ẹ̀rọ ayélujára tó ní tẹlifíṣàn Yorùbá Gidi sọ̀rọ̀ ló sọ yìí pé ṣe ni Pásítọ̀ Olùkọ́yà àtàwọn ìsọ̀gbé rẹ̀ dẹ páńpẹ́ fóun láti jẹ́ kóun ṣẹ̀wọ̀n tí òun kò mọ̀dí. Ó ní ṣe ni wọ́n fi ọwọ́ ọlá gbá òun lójú tí wọ́n sì rán òun lọ sẹ́wọ̀n ọdún 9 gbáko. Ṣùgbọ́n bí ọkùnrin ṣe sọ̀rọ̀ tó sọ̀rọ̀ jáde tó fọn rere tó ké gbàjarè, òun náà ni àwọn alámì tí iléeṣẹ́ ọlọ́pàá lò láti fi dẹ páńpẹ́ àti láti fi ọwọ́ ṣìnkún òfin mú Pásítọ̀ Jimoh náà sọ̀rọ̀ jáde o, tí wọ́n sọ wípé gbogbo ọ̀rọ̀ tí Pásítọ̀ Jimoh sọ yìí, wọ́n ní kò sí òótọ́ ọ̀rọ̀ kankan níbẹ̀. Wọ́n ní ṣe ló ń wá gbogbo ọ̀nà láti ba olùdásílẹ̀ ìjọ yìí, ìyẹn Dr. Daniel Olùkọ́yà lórúkọ jẹ́, àti pé ọkùnrin náà kàn ń sọ ohun tí kò ṣẹlẹ̀ lásán ni. Wọ́n ní àwáwí tàbí ká sọ wípé ọkùnrin náà ń pa irọ́. Wọ́n ní irọ́ funfun báláú pé gbogbo nǹkan tí Pásítọ̀ Jimoh ń sọ yìí pé kò sí òótọ́ ọ̀rọ̀ kan níbẹ̀, pé ẹni pé wọ́n mọ̀ fẹ́ bà Pásítọ̀ Daniel Olùkọ́yà lórúkọ jẹ́ ni. Àwọn alámì tí ẹ ò wo fídíò rẹ̀ yìí, òun náà la gbọ́ pé ìjọba lò láti fi ọwọ́ ṣìnkún òfin mú Pásítọ̀ Fẹ́mi Jimoh. Ó yá, ẹ mú kàlẹ́ owó, kẹ́ ẹ mú kàlẹ́ ọmọ, kẹ́ ẹ mú ti àìkú tí í ṣe baálé ọ̀rọ̀, kẹ́ jẹ́ ká jọ rìnrìn àjò lórí ohun tí Pásítọ̀ Fẹ́mi Jimoh sọ àti ohun tí àwọn alámì sọ, pàápàá ohun tí ọlọ́pàá tẹ̀sán tí wọ́n tó mú Fẹ́mi Jimoh lásìkò yìí, ọkùnrin tó ti fẹ̀yìntì tó fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ọlọ́pàá gẹ́gẹ́ bí kọmíṣánná, òun náà sọ̀rọ̀. Ó yá, ẹ jẹ́ ká jọ rìnrìn àjò ká wá gbọ́ ohun tí Pásítọ̀ Fẹ́mi Jimoh sọ àti ohun tí àwọn alámì tí ìjọba lò láti fi páńpẹ́ òfin gbé náà sọ. Ó yá, ẹ mú kàlẹ́ owó, ẹ mú kàlẹ́.
Wọlé ó di Sábò police station. Àdé ọkọ̀ dé Pàǹtí, àgbàtọ́ dé Pàǹtí náà wọ́n tàn padà náà wá sí Sábò. Wọ́n dẹ̀ fi mí sí ẹ̀yìn káńtà. Ibẹ̀ ni mo ti gbọ́ pé èmi fẹ́ polúkọ̀yà.
Ẹ̀sùn náà fi kàn yín nìyẹn.
Mo fẹ́ polúkọ̀yà pé mo fẹ́ jí owó olú ìjọ gbé. Ẹ̀sùn náà fi kàn mí níyàn.
Mọ̀ mí dáadáa. Àwa sábẹ́ tẹ́ńjọ́ yẹn ni àwa wò bọ̀. Ó wá sọ fún mi pé òun fẹ́ rí mi, ọ̀rọ̀ wà o. Mo ní ẹ̀hẹ́n, ó mọ àdúgbò mi náà, wá bá mi ládùúgbò tọrọ bá wà. Ọjọ́ kejì, ó wá mi wá sóko àgbọn. Orí bí ìjókòó àgbọn yẹn gan ló ti ó pè mí, mo jáde wá bá. Kí ló ṣẹlẹ̀? Kí ló ní ó ń sọ? Ó ṣàní kí n jẹ́ ká lọ wà ní ibì kan tó kàn. Mo wá gbé lọ sí Paragon yẹn. Paragon yẹn la wà, àròtí àmutí. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan gangan? Oníṣe bá yẹn sọ́fà ẹ̀ṣọ́ pè wá ni. Ṣé kò tí yẹ ká méèkì ẹ̀ báyìí sí ni? Ìgbà tọ́lọ́run dẹ̀ tí ìṣọ̀nà àbáyọ, kí la fẹ́ ṣe fọ́lọ́run? Sùúrù la máa ní. Ó ní ọ̀nà àbáyọ ti wà. Kí lọ́nà àbáyọ yẹn? Ó ní MFM. Kí n ṣe Christian, Muslim ni mí. Ó ṣáà ní kí n má wọrí pé ṣé mo mọ̀ pé pásítọ̀ lòun bẹ̀. Ok, báwo la ṣe máa ṣe? Wá ní a máa ṣiṣẹ́ yẹn gidi gan ni o. In fact, tó bá ti di February, beginning of February, Náà máa lọ sí Prayer City, àti ibẹ̀ láti máa tẹ̀lé wọn wá sí ibi bíi tá a máa gba owó. Mo ní irú owó wo? Ní owó offering, millions of naira, dollars ló máa wà níbẹ̀. In fact, ó ní check tó máa wà nú ẹ̀.
Ó ní ká má sọ pé àṣe o, tá a bá sọ pé àṣe, ó léwu fáwọn àgọ́, because àmọ́ bí tó ti mú ọ̀rọ̀ yẹn lọ pé wọ́n bà á lórúkọ jẹ́ ní ọ̀dọ̀ Olúkọ̀yà.
Wọ́n á gbé mi, mo gbé, mo pe Akeem pé mo ti rí ọmọdé yìí. Ó ní ká máa lọ sí Sùúrùlérè. Bá ṣe dé ọ̀dọ̀ bàbá ìyàwó nìyẹn. Bàtà dọ́dọ̀ bàbá, bàbá béèrè lọ́wọ́ mi, ó ní ọmọ olúwo lèmi, mo lọ́mọ Ìjẹ̀bú Òde. Ó béèrè lọ́wọ́ wọn tó kù mí, ó lọ́mọ olúwo ni wọ́n sọ ìlú tó ti wá. Wá ní ọ̀rọ̀ ńlá dẹ̀dẹ̀ wá sọ yìí. Bàbá yẹn wá ń sọ fún mi lọ́jọ́ yẹn pé ó ní bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣe ń ṣe nìyẹn, pé ṣùgbọ́n Ọlọ́run mú wọn. Bàbá yẹn wá ní pé ká padà wá ìjọ́ kejì. Bàtà wá padà lọ, bàbá yẹn wá fún wa ní rìkánkọ́dà. Rìkánkọ́dà yẹn àwa fi sára. Ó sì di pé a bẹ̀rẹ̀ process ìrìn àjò yẹn nìyẹn, tó di pé a dọ́dọ̀ wọn ọlọ́pàá, tó ọlọ́pàá náà sọ pé ká bẹ̀rẹ̀ ká máa ṣiṣẹ́ wa lọ, kó tó di pé a kó Pásítọ̀ Fẹ́mi àti Ẹ̀rì àti Caleb, kó tó di pé a kó gbogbo wọn lọ sí police station.
Nígbà tó ń ṣiṣẹ́ ní press lọ́ndà Pásítọ̀ Agboola nígbà yẹn, wọ́n sọ bó ṣe máa ń kó àwọn ìwé 70 days. Ó ní àwọn àdúrà kan tá máa ń gbà tó máa ń pè ní 7 day fasting and prayer. Ó máa kó sínú bucket, overall tó ń fi ṣiṣẹ́, á fi bò mọ́lẹ̀, á wá da ọṣẹ sí lórí, á wá sọ pé òun fẹ́ lọ fọṣọ ní toilet. Àìrò olùṣọ́àgùtàn tó jáde sọ pé àwọn ti kárí pé irú ọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀ nígbà tó yẹn ní press. Ìgbà tó kúrò náà tó ń dàgbà sí ní iléeṣẹ́ ìránṣẹ́ tó ti di pé ó ń di pásítọ̀ náà, ó ti ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀sùn bẹ́ẹ̀ tó bá transfer ẹ̀ lọ bí ò ṣe lè tó máa fi dá padà sẹ́kọ̀tà, á tún ṣe tọ̀hún. Ẹ̀ẹ́dẹ̀rí lára àwọn kan tá a fi hàn nígbà yẹn, Warri ló lọ ní ọdún yẹn 2002. Gbogbo àwọn àṣemáṣe wọ́n fi ń bá àwọn obìnrin olóbìnrin ṣe ní Warri pẹ̀lú àwọn títí ẹ̀ ló di pé pásítọ̀ yẹn dáhùn padà wá sí Èkó ń bí báyìí.
Bàbá Babaláwo.
Babaláwo.
Ló bá di pé ah, mo mọ̀, ó mọ̀ mí. Ah, mo dẹ̀ dákẹ́. Torí mi ò fẹ́ ṣáájú ẹlẹ́dẹ́pẹ̀dẹ́. Ah, ó wò mí, mo wò ó. Ah, mo mọ lágbájá ilé kó.
Èèyàn mímọ́ yín ló wá sọ́dọ̀ babaláwo.
Ó bẹ́ẹ̀ ni. Ah, olóòtú, ah, wọ́n gbé lágbájá mo mọ̀ bọ̀ wọ́n, mo dákẹ́. Ó wò mí títí títí ó fi débi tó máa ti wọ mọ́tò. Torí gbé mọ́tò wá.
Ó gbé mọ́tò wá ni.
Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ mọ mọ́tò náà torí Olúkọ̀yà ló fún mọ́tò yẹn tó fi ń ṣe patrol. Àwọn jíìpù Highlander tó ń lò ń gbà yẹn ni.
Èmi Michael Ọláwálé Gbàdámọ́sí, mi ò mọ ibi tí Ògbómọ̀ṣọ́ wà. Mo kàn mọ̀ pé Nàìjíríà ni Ògbómọ̀ṣọ́ wà, ṣùgbọ́n mi ò fẹsẹ̀ mi ì débẹ̀ o, mi ì débẹ̀ o, mi ì débẹ̀ rárá rárá. Tí Ọlọ́run dẹ̀ rí, Ọlọ́run orí òkè, Ọlọ́run tó dá ọ̀run òun ayé rí wípé bàbá yìí tó jókòó tí ẹ̀yin interview yìí kò débi tí Ògbómọ̀ṣọ́ wà. Mi ì mọ létí babaláwo ń gbé, bóyá páànù ni, bóyá kinní ni wọ́n fi kàn án, mi ò débẹ̀ o. Talk less of taking my leg to that place. Ó kàn rubbish gbogbo all my credentials. Ah, ó kọ mí lóminú, ó bà mí lẹ́rù pé àwọn èèyàn tó bẹ̀rù Ọlọ́run mọ́, wọ́n wá ń ṣèdè ojú ọmọ bàbá tó lóun ní ní gbadá àbí gbàdà lójú. Ìlà wà lójú mi, kò mọ̀ bóyá ìlà wà ń bẹ̀. Bá bi léèrè ní kóòtù ń sìn báwo lọ́gbẹ́ni náà ṣe rí kàtàkàtà tó wúyìn náà ló tún máa sọ. Ṣùgbọ́n ní tèmi, mi ò fi ẹsẹ̀ tí mo fi jókòó, mi ò fi tẹ Ògbómọ̀ṣọ́, mi ì dẹ̀ mọ́ bẹ̀. Bàbá tó ń wí, mi ò dá mọ̀ bóyá ó ga, bóyá ó funfun, bóyá ó dúdú. Màá wà lọ́dọ̀dọ̀ jí o, ojoojúmọ́ níṣẹ́, torí bàbá yẹn ó ń ṣiṣẹ́ from morning till night ni máa wà pẹ̀lú ẹ̀.
Ẹ̀mí ìdáríjì gbọ́dọ̀ wà láàrin àwa tá a jẹ́ onígbàgbọ́ àti mùsùlùmí. Àìsí ẹ̀mí ìdáríjì ló jẹ́ ká wa lọ jìyà yẹn.
Ẹni sọ wípé wọn ò lẹ́mìí ìdáríjì, ṣó ní ẹ̀ṣẹ̀ kan tẹ̀yìn ṣe Dr. DK Olúkọ̀yà tàbí ìjọ MFM?
Ìyanu ló jẹ́ gan fálọ́ọ̀bù tó pé àwọn kan náà tẹ́ pé ńgbà tí wọ́n kó wọn déwájú ẹ̀ pé ẹ̀sùn tó ń fi kàn yín lágbára gan, wọ́n ò jiyàn, wọ́n ò sọ pé rọ́ ni. So tẹ bá dẹ̀ gbọ́ tọ́gbẹ́ni ẹ̀ ń sọ ọgbà tó máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ̀ ṣe ló ń pariwo wọn ò ní dáríjì, wọn ò ní dáríjì, wọn ò ní dáríjì. Ṣẹ́ni tí ò bá ṣẹ̀ ṣé ó máa sọ̀rọ̀ ìdáríjì ni? Ọ̀gbẹ́ni Fẹ́mi Jimoh kò déédéé jí lọ́jọ́ kan pé òun kàn fẹ́ wá bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ lòdì sí MFM àbí Dr. Olúkọ̀yà. Àwọn kan ló wà lẹ́yìn ẹ̀, àwọn kan ló wà lẹ́yìn ẹ̀. Bó dẹ̀ máa fà á kókó yìí máa fi ṣe àlàyé ẹ̀ fún àwọn tí ò bá tí ì gbọ́ pé látìgbà tí a ti dá ìjọ orí òkè náà àti iṣẹ́ ìyanu sílẹ̀, l'MFM ti ní àwọn olùtakò. And nǹkan tó wá jẹ́ pé ó fi dàbí pé ó ń kárí ayé, àwọn èèyàn ń gbọ́ sínsìn ni pé a ti wà ní social media. Wọ́n wá wà bẹ́ẹ̀ tó pé nǹkan tí wọ́n ti fi ṣe iṣẹ́ òòjọ́ wọn ní anything at all tó bá lè mú ìbanilórúkọjẹ́ bá orí òkè náà àti ìyanu, wọ́n ready sí. So wọ́n máa wá ń dídì gbéra, wọ́n á máa wá wáyàn pé ṣé wọ́n nìkan tó fẹ́ sọ lòdì sí MFM, ṣé wọ́n nìkan tó fẹ́ lọ sí. So wọ́n máa wá lọ máa wá gbogbo àwọn bíi pásítọ̀ tó ti ṣiṣẹ́ l'MFM rí àbí worker tó ṣiṣẹ́ l'MFM rí, tí wọ́n rí pé bí àwọn ti níkùn sínú kọ̀ọ̀kan ṣẹlẹ̀ tí wọ́n like, ó yá, kí ló fẹ́ sọ tó lòdì ká bá gbé jáde. Àwọn ló wá ń di ọ̀rọ̀ Fẹ́mi.
Makoko, Ìwàyà, Akọkà, àwọn ibi tó máa ń fún wa ní problem jù nìyẹn. So I map out strategy wa ń gbà yẹn, àná Ọlọ́run fún wa ṣe gan tẹ́ pé kò sí wàhálà kankan ní period tí mo fi wà níbẹ̀. Even University of Lagos, gbogbo àwọn vice chancellor wọn, everyday là ń sọ̀rọ̀, kò sí wọn riot for a day níbẹ̀ yẹn rí. Yaba Tech náà, wọn riot níbẹ̀ yẹn rí. St Augustine, then Federal College of Education Technical Àkọ́kà ìyẹn, gbogbo àwọn ọmọ ẹ mo mú bí ọmọ. Wọ́n wá, wọ́n láwọn ní information kan. Mo ní information kíni? Mo ní kó máa bọ̀ ní ọ́fíìsì mi. Wọ́n dẹ̀ dé ọ́fíìsì mi, wọ́n sọ story náà pa àwọn kan plan nǹkan kan láti strike ní Mountain of Fire, but the headquarters Mountain of Fire under jurisdiction mi ló wà. Mi ò ń ṣe member church yẹn, but anything tí ó bá jẹ́ pé kí wọ́n fi dáàbò bo aráàlú, máa ṣe. So ìgbà tán sọ, mo á ní kán sáré bá mi pé the then OC mi, I think mi ò rántí orúkọ ẹ̀ dáadáa, bíi Hakeem, a máa ń pè Saudi Saudi. So mo ní kán pè wá fún mi, kó náà lọ gbọ́, kó má dà pé bóyá ẹnu mi ni story yẹn ti jáde. Wọ́n narrate bọ́n ṣe lójú nǹkan tó sọ fún mi gangan náà sọ. Ìgbà tí Saudi yẹn débẹ̀, wọ́n sọ bọ́n ṣe plan pé wọ́n fẹ́ recruit àwọn. So wá sọ fún wọn pé nǹkan tẹ́ ẹ máa ṣe ni pé a fẹ́ kẹ́ ẹ play along pẹ̀lú àwọn people yẹn. That's the only thing, because nǹkan tó plan gangan, it could have been very bloody, very very bloody. Wọ́n target church yẹn ni, wọ́n mọ gbogbo movement, and with the help of insider, I think man náà wọ́n pè ní bóyá Fẹ́mi Jimoh àbí nǹkan kan. So mo sáré pé òun àti one other one, Caleb yẹn, ó wà nínú àwọn traffic kíní wọn ní church yẹn.
Fọlọ́n bẹ̀ mí, ó fi ìjọba ó fi bẹ̀ mí. Ah, mo dẹ̀ ní ó ti tán, láì mọ̀ pé ikú ń dẹ dẹ̀dẹ̀dẹ̀ ń dẹkú ni.
Even nínú tape tí a tape, nínú fídíò yẹn, Fẹ́mi sọ pé tó bá tí CSO man, CSO wọn báyìí, something Gbàdámọ́sí ọ̀ṣọ́ lórúkọ man yẹn. Ìyẹn ó ní tí man yẹn bó bá fẹ́ dàbí obstruction or whatever, pé kán mú kúrò lọ́nà, which mean pé kán yanjú ẹ̀ nìyẹn. So pé ìyẹn tí ò bá play along pẹ̀lú àwọn. So torí man yẹn ò tẹ̀ mọ̀ nǹkan kan. It was later tá a pè bàtà ń ṣe interrogation yẹn gbọ̀ngàn pé kó wá identify àwọn tó jẹ́ member, torí wọ́n sọ pé member Mountain of Fire làwọn.
Fẹ́mi kò lè sọ pé tí ó bá jẹ́ ẹni tí ó bẹ̀rù Ọlọ́run tó dẹ̀ mọ̀ pé ọjọ́ kan òun ó kú, kò lè sọ pé òun tiẹ̀ mọ létí Gbàdàmọ́sí ń gbé, kò lè sọ pé Ilé mi ni wọ́n ti mú un. Ṣé màá wá kó ọlọ́pàá síbí pé ẹ dúró de Fẹ́mi o? Gbogbo àgbáyé, ẹ gbé yẹ̀ wò, ẹ gbé ọ̀rọ̀ náà yẹ̀ wò. Mo kó ọlọ́pàá wá sílé mi, wọ́n wá dóde lẹ́nu géètì. Bó ṣe ń múwèé bọ̀, ìwé irú wo? Mo ń ṣiṣẹ́ ládùúgbò ni tí màá wá ní torí èmi náà ń gbọ́ gbogbo ẹ̀ pé ó ní mo wá promotion lọ síbẹ̀. Ẹ rí wípé gbogbo ọ̀rọ̀ yẹn ń rúra wọn lójú.
There's a particular bar níbẹ̀, ó popular, Savannah Bar ló máa ń pè ó popular gan. Anybody tó bá ti gbé wáyà, mi ò rántí, mi ò lè ever rántí orúkọ manager yẹn tó mo pè é. Gbogbo wọn náà la máa ń protect. Tó bá ti ṣe nǹkan tó yẹ ká ṣe, kí wọ́n bá wa mú èèyàn àbí kán bá tá bá wá èèyàn kan, wọ́n lè rí tó bá ti rí mú, fine.
Ok, tó bá jẹ́ pé lóòótọ́ ni pé òun ṣe kòńgẹ́ CSO GO ni wọ́n ṣe frame ẹ̀ up, kí wàá ní ẹ̀ṣẹ̀ Caleb? Kí ni ẹ̀ṣẹ̀ Henry? Ṣé Caleb pàdé ìyàwó GO ní ilé Yemọja, àbí Henry rí assistant GO kan tó lọ bẹ́ orí èèyàn kan, wọ́n wá kó gbọ́n papọ̀ pé à torí pé àwọn people yìí ti ká wa ní nǹkan tí ò yẹ ká mọ̀ ọ́, ẹja frame gbogbo wọn papọ̀? Tí ó tẹ bá wọn pé téèyàn bá fẹ́ parọ́, wọ́n ń ro ẹni tó bá ń parọ́ kò ń ronú jinlẹ̀, á ti pa tán. But àwọn tó torí wọ́n bá pé tán bá listen dáadáa mọ̀ pé eléyìí irọ́ ni.
Mo kàn ní kí ó sì anti-robbery yẹn kó lọ síbẹ̀, kan wá ibì kan tí ò ní jìnnà síbẹ̀ tẹ́ pé wọ́n lè plant camera, which they did. Wọ́n ṣe the first meeting, wọ́n ṣe the second meeting. Mo rò kó rí the second meeting yẹn náà ti plan pé báwo làwọn ṣe máa raise fund. Then nítorí wọ́n fẹ́ ra arms àti ammunition, according to them, wọn ò lówó púpọ̀. So bọ̀bọ̀ architect ẹ̀, bóyá òun ló yin contact man wọn, òun ló fẹ́ bá wọn rà á tó ìyẹn wọ́n fún. Mo rò pé màá ní, mo rántí the exact money, ó dà kí bóyá 16,000 or so ló deposit. That's the Femi, that's the leader of the group, the main person, member church yẹn ni. Ó fún màá yẹn ní owó yẹn. Wọ́n á sọ fún wọn bẹ́ẹ̀ pé anybody, anything tó bá ní kan kó jáde, pé táwọn bá dẹ̀ ti make owó, àwọn aṣẹ́ ẹ̀, wọ́n á dá owó everybody padà fún. So mo sáà ní kán máa play along pẹ̀lú ẹ̀, torí èmi get in touch pẹ̀lú commissioner mi nígbà yẹn, commissioner mi. So mo sọ fún pé nǹkan báyìí báyìí ní information tí mo gbọ́ rèé o, nǹkan tí mo dẹ̀ rò gangan lòun náà sọ fún pé jẹ́ kí àwọn boys ẹ̀ kan máa play along with them.
Wọ́n wá gbé wa lọ sí ilé ìtura. Ilé ìtura tó ń gbé wa lọ, ibẹ̀ náà àwọn ọlọ́pàá ti gbé kámẹ́rà sílẹ̀, tó kó ẹlẹ́rìndòdò àtọ́tí síwájú wa, báwa àwọn kan máa ṣe bí pa ń plan pé a fẹ́ digun jalè.
So gbogbo eléyìí tí bọ̀bọ́ yẹn sọ kiri yẹn, ó kàn àwáwí ló kàn sọ. He is really involved. Òun gan the main person, òun ló bẹ̀rẹ̀ nǹkan tó dẹ̀ plan ìgbà tó ń make confessional statement ni pé wọ́n máa ń ṣe, mi ò mọ program kan ní, I think it should be February, either first Sunday, bóyá first weekend àbí first Sunday ṣá. Èrò máa ń pọ̀, àti member wọn o, àtàwọn tó wá fàdúrà, owó máa pọ̀ níbẹ̀ yẹn. So target wọn gangan nìyẹn. Eléyìí pre kini operation tó kọ́kọ́ fẹ́ ṣe, èyí tó wọ́n fẹ́ fi lọ strike ní December yẹn, wọ́n kàn fẹ́ ṣe yẹn láti fi gather owó díẹ̀. Tó bá gather owó, wọ́n á lè rówó ra ọta àbọ̀n àti ìbọn ẹ̀mọ́ bí tó ti fẹ́ rí kíní ẹ̀ rà.
Wọ́n wá mú mi pẹ̀lú PA mi, Caleb. So wọ́n wá kó handcuff sí mi lọ́wọ́ àti lẹ́sẹ̀.
Wọ́n make confessional statement which was even countersigned by me, because téèyàn bá make statement, wọ́n á countersign. Kì í ṣe pé èèyàn kankan fọ̀sùn, wọ́n kàn ká bòròbòrò because ó ti bọ́ lọ́wọ́ wọn pátápátá. Mo tẹ̀ tó wá béèrè lọ́wọ́ máa, mo ní kí ló máa mú ẹ, you are a member of that church, ẹ òun lówó wọn ń fún un lówó, wọn ṣe kan. Mo ní, ah, ìwọ tó ń lọ church, pastor ni ẹ, ṣé wọ́n san owó fún yín bẹ́ẹ̀ ni àbí nǹkan bẹ́ẹ̀? Bí èèyàn bá ti tọwọ́ ara ẹ̀ bọ nǹkan tó yẹ kó tọwọ́ bọ̀, bó ṣe fẹ́ du ara ẹ̀ tó máa fi free ló máa.
Ilẹ̀ ó wá bá wa, òun wà ní ó wà ní ó still ó wà ní ẹ̀yìn agodo, àwa yìí wà níta, but irin ti là wá láàárín. Caleb, kí ló ṣe? Intention mi ni pé ká ló tiẹ̀ lọ bail ẹ̀ out, pé nǹkan tó lè ṣe, kí ló lè ṣe? By the time tí Caleb tẹnu bọ̀rọ̀, ó ní, "Ah, Pastor Fẹ́mi mà ní o, Pastor Fẹ́mi mà ní o."
Ó ní, "Ah, kí ni Pastor Fẹ́mi ṣe?" Ó ní, "Ah, ìgbà tí àwọn gba owó Breakthrough Clinic níjọ́ kan, Breakthrough Clinic ní program kan tí church máa ń ṣe ní ọjọ́ bóyá Monday ni, within 12 o'clock in the afternoon to 2 o'clock in the afternoon, wípé ìgbà táwọn gba owó offering yẹn, òun wá gbé báàgì owó offering, òun gbé lọ sí ọ́fíìsì ibi tí wọ́n ti ń tó yẹ kí wọ́n lọ, káwọn lọ drop ẹ̀ sí lọ́fíìsì accountant. Ó ní ibẹ̀ ni Fẹ́mi ti pàdé òun lójú ọ̀nà, ó intercept òun lójú ọ̀nà. Ó bá ní àwọn méjì kan fẹ́ rí òun. By the time tó àwọn méjì yẹn wá rí òun, ó ní wọ́n bá na ìbọn sí òun. Ah, ó ní wọ́n na ìbọn sí ẹ nínú church? Ó ní bẹ́ẹ̀ ni. Ah, ó dẹ̀ pariwo, ṣe ọkàn lọ́jú nínú church? Ó ní ah, kí ló wá ṣẹlẹ̀? Ó ní wọ́n ní kí kóun gbé báàgì owó òun wá. Ó lóun wá sọ fún wọn pé, ah, ẹ má jẹ́ ẹ má ká wọn ṣe báyẹn. Fẹ́mi òun pé Fẹ́mi náà wà ń bẹ̀. Ẹ má yẹ ká wọn ṣe báyẹn, wípé owó ti Prayer City ìyẹn pọ̀, owó eléyìí tó ń gbé dání owó kékeré ni, kí wọ́n má ṣe báyẹn. Owó ti Prayer City ni wọ́n jẹ́ kí wọ́n jẹ́ ká kí wọ́n plan fún. Òun ọba ní ok, òun ready àti cooperate pẹ̀lú wọn. Òun ní yes. So òun ready àti máa attend meeting pẹ̀lú wọn. Òun ní yes, ok. Wọ́n ṣe ní kò máa bóun ṣe ń bá wọn attend meeting.
3 months, January to March, April 10 la tó lọ kóòtù, wọ́n tó lọ jù wá. Àṣà ń lọ ni wọ́n gbé àlọ́ rámirámi láàrin nìkan wá ní òun kọ́ ní òun gbìyàn kan lọ síbì kan.
MFM ò tiẹ̀ sí nínú picture. Ọmọ kan tó ń ṣẹlẹ̀, èmi tí mo ní kọ́ lọ pé man Gbàdàmọ́sí yẹn wá rè, because òun là mú as CSO.
Àtìgbà tọ́lọ́pàá ti gbé ẹjọ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ sí í ṣe investigation, ọlọ́pàá fúnra wọn ló pe Jimoh lẹ́jọ́.
Kò sí record Gbàdàmọ́sí nínú court. Ṣe mọ̀ pé ẹni bá lọ report èèyàn òun láti kọ statement. I, the CSO, mi ò kọ statement lórí Fẹ́mi Jimoh because èmi kọ́ ni mo arrest ẹ̀.
Àti pé èmi fúnra mi mọ̀ sí, èmi fúnra mi ni mo mú draft yẹn lọ sí ilé àwọn agbẹjọ́rò, ilé tó ń dúró fún àwa, cause gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bá ti ń di ọ̀rọ̀ ilé ẹjọ́, lọ́ọ̀yà lè máa rán sí lọ́ọ̀yà tiwọn. So gbogbo owó táwọn ti ní ká calculate àti calculate àti fún Fẹ́mi àti fún Caleb, àdẹ̀ ti fún lọ́ọ̀yà tiwa kó bá a fi jíṣẹ́ fún wọn.
Gẹ́gẹ́ bí kọmíṣánná ọlọ́pàá Káyọ̀dé Samuel ṣe ti sọ fún iléeṣẹ́ TV West, Henry tó jẹ́ ẹ̀kẹta àwọn tí wọ́n fi ọwọ́ ṣìkún òfin mú jẹ́ ẹni tí ó ń bá wọn ya àwòrán ìrìnnà, ìyẹn map, bí wọn yóò ṣe rìn lọ́jọ́ tí wọ́n ní wọ́n fẹ́ ṣe iṣẹ́ ibi náà. Ṣùgbọ́n ọ̀rọ̀ Fẹ́mi Jimoh tako ti Caleb lórí bí ọlọ́pàá ṣe mú Henry.
Ẹ̀rìn ni bàbá mi ni wá wò mí ni, òun ló máa ń gẹrun fún mi. So bó ṣe wá wò mí báyìí, wọ́n ní kó parọ́ mọ́ mi. Ìyẹn lòun lè parọ́ mọ́ mi. Wọ́n mú yẹn mọ́ mi, ìyẹn ní ẹ̀rìn.
Ojú tó lé ojú tó kò, òwe Yorùbá ni. Ojú tó lé ojú tó kò, òwe Yorùbá ni. Níbikíbi tó bá wà ṣáà ti máa wojú tó lé, ojú tó lé ojú tó kò, òwe Yorùbá ni. Ìròyìn tó ń lọ lọ́wọ́lọ́wọ́, lọ bá mi rí wọn. Àbò fẹ́ polówó ọjà, lọ bá mi rí wọn. Ojú tó lé ojú tó kò, òwe Yorùbá ni.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event.